Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
So for the record, sir, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ for the record.
Ẹ morúkọ mi rẹ̀ wá.
For the, no, for the record, for the record.
Orúkọ mi ni Yomi Fabiyi, ọ̀ a lè pè ní Ọ̀táòbáyọ̀mí Lukman ọmọ Fábíyì.
Eléyìí tí à ń ṣe lé ní sà, kí ni eré díẹ̀, kí ni ládìí orí ẹ̀, torí nǹkan bíi méjì lẹ́ ń ṣe?
Wọ́n ní ọjọ́ àbíni wàsákọ́. Èmi dẹ̀ máa ń sàn kankan, mo ní wọ́n ní ìjọ tí wọ́n kọ́kọ́ bíyàn sí ayé, èèyàn sunkún, àwọn èèyàn rẹ́rìn. Kéèyàn gbégbé ayé ní èyí tó jẹ́ pé tí o bá kú tán, ìwà dunnú, àwọn èèyàn á wá ké. Tó bá ti ń di pé o wálé ayé, èèyàn ò nípa. Ọlọ́run máa ṣèyàn ní ejò tó kọjá lórí àpáta tí ò nípa.
Àmín.
Ìgbà tọ́lọ́run wá fún mi lórí ọ̀fẹ́ àti wà láyé, kò wá ń ṣe pé mo wá tún wá lékún ọjọ́ orí mi yẹn. Àwọn ohun tí mo wá ń gbọ́ àbí tí mo bára mi pé mo ti ṣe, ó wá ti ń bọ́ sí pé mo ti bàyàn kan nú jẹ́. Ẹni tó ti wà lókè, mo fẹ́ jábọ́. Àbí èèyàn kan wà nínú ìṣòro, èmi mo wà lẹ́yìn ẹ̀, èmi mo wà ń di bó ṣe wà nínú ìṣòro yẹn. Tí gbogbo èèyàn bá ti sí nínú oore ọ̀fẹ́ tọ́lọ́run fún yàn, téèyàn fi lékún ọjọ́ orí yẹn sí. Torí kò ṣe gbogbo èèyàn tó lẹ́mìí gígùn náà ni Ọlọ́run fẹ́ràn. Ó lè wà, ẹlòmíì lè lẹ́mìí gígùn kó jẹ́ pé gbogbo ohun tó fi ọdún tó fẹ́ lé yẹn sí, ìkà, ó ti bá tèèyàn jẹ́. Inú ẹ̀ ló máa ṣe àjọyọ̀ sí. Nígbà mo wo lọ wo bọ̀, mo wá from January to December, from last year to ọdún tuntun tèmi rè. Mi ò rí nǹkan kan tó lè ṣe pẹ̀lú pé èèyàn kan mà ló sunkún ló ti rí ẹkún tẹ́ni ń sun, ọ̀dọ̀ mi ló ti wá. Ìkà tí tẹ́ni yẹn ń gbé káàkiri, ìbànújẹ́ tó wà nínú, èmi ni mò ń bá rẹ́rìn o.
Àbí kò tẹ́nìkan wà lẹ́ni, ẹ̀yin lẹ tì í débẹ̀.
Mo tì í débẹ̀ tó jẹ́ pé wà ìdá. Nígbà tọ́lọ́run yẹn ti jogún oore bẹ́ẹ̀ fún mi pé àlékún oore irú ẹ̀kọ́ lọ́lọ́run ṣe fún mi láti dúpẹ́, torí I thank God. Ìgbà tọ́lọ́run dẹ̀ tí wàá fẹ́ ṣe, ó ní òun ti rí gbogbo làkàkà ẹ. Ènìyàn ń wojú Ọlọ́run wọkàn ni. Ohun tí èmi dẹ̀ máa ń sọ ni pé béèyàn bá wà nílé ayé tí ó bá ń ṣe dáadáa, tí ogunlọ́gọ̀ èèyàn bá ń ṣépè fún, àdúrà ni. Téèyàn bá dẹ̀ ń ṣe burúkú nílé ayé tó dẹ̀ mọgbọ́n àyínìke táwọn èèyàn rò pé èèyàn tó dáa ni. Yàtọ̀ sí pé ó jẹ́ èpè, ègún táwọn ọmọ ẹ máa jèrè ńbẹ̀ ni. Torí tó bá ṣe rere náà, àwọn ọmọ ẹ á jẹ́ ńbẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fi oore ńlá yìí fi ta mí lọ́rẹ, nítorí kò ń ṣe oore tó jẹ́ pé ọdún 2 aṣá, ọdún kẹta aṣá, kò ní wúlò mọ́. Ọlọ́run ti yọ pé èmi ò ní padà sí kọ́kọ́rọ́ mọ́.
Àdúpẹ́.
Kò yé yín? So ó tó kéèyàn bọ́ta, torí tọ́lọ́run bá ṣe ẹ́ lóore, pé o gbọ́dọ̀ sọ síta.
Láti fi dúpẹ́ oore.
Tó o bá ti sọ síta, àwọn èèyàn ò ní mọ rírì Ọlọ́run. Lọ́lọ́run ṣe máa ń sọ pé tí n bá ṣoore fún ẹ, ìwọ sọ́ta.
Bàbá, tí a bá wò dáadáa lásìkò tí àwọn ní fíìmù ẹgbẹ́ yín tí wọ́n ní film village tó ń lọ sínú igbó, tó ń lọ gbogbo ẹ̀, ilé lẹ́yìn kọ́. Ó ṣe jẹ́ pé ilé lẹ́yìn kọ́ lásìkò yìí?
Ẹ mọ̀ pé gbogbo nǹkan ní ayé yìí, àsìkò ni. Ìgbà kan ti wà tó jẹ́ pé fíìmù iná làwa náà gbójúmọ́. Gbogbo owó tá à ń rí, àrèrè ń bẹ, àrèrè ń bẹ, fíìmù náà là ń tẹ̀sán mọ́. Mo ti ta mọ́tò láti fi ṣe fíìmù rí. Mo ti ṣe fíìmù lọ rí tó jẹ́ pé owó ó dá wa ní location. Mò ń ta mọ́tò mi, mo dẹ̀ sí, kò ní dúró torí iṣẹ́, passion tí èèyàn ní fún iṣẹ́ yìí. And èèyàn dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ fíìmù náà ṣáà ni mo ṣe tí mo fi kọ́lé. Àsìkò tẹ́ ẹ̀ ń sọ yìí náà, àsìkò tó jẹ́ pé home video, gbogbo àwa tá à ń ṣe àti gbàgbé lórí ẹ̀ pé kò sọ́nà bẹ́ẹ̀ tààrà mọ́. Torí ó ti wá ń di pé wọ́n ti fẹ́ máa rí wa ní àárí, pé àwọn oní tíátà yìí, kí ló ń ṣẹlẹ̀? À ń ṣiṣẹ́ yẹn, ayé ń rí gbogbo owó tí à ń pa. Wọ́n á wá pé à ń rí fíìmù yìí káàkiri, à dé Oǹdó, à rí fíìmù, à dé Calabar, à rí fíìmù, à dé Èkó, à rí fíìmù. Ó yẹ kó máa padà dówó ààrẹ àpẹẹrẹ owó yẹn lára yín. Ṣùgbọ́n Ọlọ́run wá kádàrá pé gbogbo ẹ̀ bó ṣe ìgbà tó wá le sí, ìgbà táwọn ti sọ pé iṣẹ́ home video tí ẹ kò ní nǹkan tó gidi mọ́ tó ń yọ jáde, débi pé èèyàn tí ẹ máa lówó ra táyà kẹ̀kẹ́ nú ẹ̀, débi pé ó máa lówó wá ra kẹ̀kẹ́, débi pé ó máa lówó wá, Ọlọ́run dẹ̀ ní àsìkò yẹn lolúwa ẹ̀ máa kọ́lé sí. Tó àsìkò ní gbogbo nǹkan. Ó sì yé yín, àwọn tó ń ṣe film village, iwájú lèrò ń bérò, kò sí yé yín, ó máa kárí. Gbogbo ẹ̀ náà ṣíṣẹ̀ ń tẹ̀lé ni. Téèyàn ò bá, tọ́kàn ò bá balẹ̀, ó ṣe é ṣe kó má lè rí ayé kọ́ film village o.
Bá kọ́ film village ọ̀hún gan, èèyàn mélòó fẹ́ bẹ́ẹ̀ sanwó wá láti wá lò? Torí wọn kàn dédé sọ pé mo gbọ́ kán ṣe film village, ó ní kó film village, ó kàn gbé signboard síbẹ̀. Kí gbogbo nǹkan tí film village ní wa ni ẹ ṣe ọ̀sán, gbogbo approval tó ní tí ó ní, how many film ló lè yà ń bẹ̀, cinema movie wo àti ìlú òyìnbó mélòó ló lè wá yà ń bẹ̀? So gbogbo nǹkan àsìkò ni, tásìkò bá tó, a máa ṣe bó ṣe yẹ kéèyàn ṣe.
Ẹ̀lú bàbá, Èkó ni àwọn èèyàn ti mọ̀ yín dáadáa, tẹ́ ti gbilẹ̀, tẹ́ ti rẹ́sẹ̀ wálẹ̀ dáadáa. Tó dáyé pé ìlú Abẹ́òkúta lẹ wá kọ́lé yìí, pàápàá ilé tó tóbi báyìí.
Àtilẹ̀ ni mo ti ní lọ́kàn pé ilé lèèyàn ti ń kẹ̀ṣọ́ ròde. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tó ti ń lọ káàkiri oní tíátà, ṣe hàn pé iṣẹ́ wa á lọ shoot ń bò mí báyìí. Mo ní ṣé lè yín débí ni, ṣé lu yín débí ni? Mo wá rí pé gbogbo ibi tá à ń lọ náà, ibi tí wọn ò ti lè sọ fún mi pé ṣé ilé bàbá ẹ̀ débì. Torí tí a bá wo nǹkan tá à ń là kọjá pẹ̀lú àwọn ọmọ ìta, pàápàá àwọn tó máa ná àwọn làwọn ní àdúgbò, àwọn làwọn ní ìlú. Wọ́n máa ń jẹ́ kó yé wa pé àwọn pẹ̀lú bá ṣe ń lọ káàkiri tó, oníkálukú níbi tó ti ṣẹ̀ wá. And then Èkó sí Abẹ́òkúta kò jìn rárá. Tí a bá ní ká máa fi gbogbo nǹkan owó ta ní gbogbo nǹkan ká máa fi develop Èkó nìkan, tá à mójútó ìlú ta ti wá, báwo ló ṣe fẹ́ develop? So àti ilẹ̀ ló ti wà lọ́kàn mi pé kí n tiẹ̀ tó ṣe anything, mo lè máa kọ́lé kí n ra lé síbòmí o. But àkọ́kọ́ tí máa kọ́ ibi tó wù mí, ìlú bàbá mi tó ti bí mi, kí n fi nǹkan tó jẹ́ pé ó máa yáyì. So àwọn bàbá ti sọ pé orírun wa rè, ibi tá a ti wá láti Abẹ́òkúta. Àwọn ọmọ wọn tèmi náà lè sọ pé bàbá ti wá rè, then bàbá ti wá lọ́hùn yẹn ni. So ọkàn wọn balẹ̀. Irú bí nsìn, àrà tó bá wù mí ló lè dà. Ibi tó jọ pa ogun apọ̀ nípòrò Ṣódẹkẹ́, èrò pọ̀ ńbẹ̀. Àwọn lè dára tó wù wọ́n. Bólú ẹ̀ dẹ̀ ṣe lórúkọ tó náà, ṣé àwọn ọmọ wa dé ìlú wọn náà, wọ́n tún lè dára tó wù wọ́n. So wọ́n á dára tó wù wọ́n nínú ilé mi. Kò dẹ̀ sẹ́ni tó máa lé wọn bọ́ta. Mo ṣe rò pé jẹ́ n kọ́kọ́ fi eléyìí sílẹ̀ náà, then to contribute to the growth of my state and city. Ó yẹ yín, àti pé Olúwa náà ti ń darí gbogbo iṣẹ́ padà náà síbí. So that's just the
The street wa ń kọ́, Yomi Fabiyi Street.
Bó ló ṣe wáyé?
Ẹ mọ̀ pé gbogbo nǹkan, a dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ èèyàn, ká dúpẹ́ lọ́wọ́ community. Kò tí yé yín. Torí ìgbà tí ọ̀rọ̀ street yẹn yọ ni mo ṣe mọ̀ pé wàhálà kan tó lè fún yàn street, wàhálà ẹ̀ pọ̀. Lẹ́yìn tí community bá fọwọ́ sí pé ok o, ẹni báyìí la fẹ́ kán fún ní orúkọ yìí, ìjọba máa lẹ notice sí community yẹn pé ẹni báyìí ṣe fọwọ́ sí kán name street yẹn after ẹ̀. Tá bá rẹ́ni tó ní alátakò, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀, wọ́n ní funfun. So ìgbà tí mo rí gbogbo ìgbésẹ̀ wọn, ṣàárẹ̀ ẹni tó takò wá pé kán má fún wa, Ọlọ́run ò bá lórúkọ jẹ́, alihamdulilayi. Ìyẹn ni pé ara àwọn dúkìá tí èèyàn fẹ́ máa fi lẹ̀ fọmọ nìyẹn. So ìgbà tó lọ́dẹ̀ sọ pé wọ́n fi ìfẹ́ hàn yàn, ìlú mi ni. Òun ló fi jẹ́ pé èmi tèmi nífẹ̀ẹ́ ìlú mi, ìlú mi náà padà tún ṣe kí ni, ó fi ìfẹ́ hàn sí mi. So tèmi ò bá ti ní lọ́kàn bẹ́yẹn, ó ṣe é ṣe kó jẹ́ pé báwo tẹ̀lé fẹ́ ṣẹlẹ̀, ṣé wọ́n tó ta tékété tó ń béèrè pé àti ẹ̀mọ̀ ìlú tó ti wá, ṣé yẹn nílùú yẹn kan máa láwọn fẹ́ pọ́n ilé dé nǹkan máa fún ẹ́ street, àwọn fẹ́ name o complex, àti pé ẹjẹ́ àjórúkọ lẹ̀ dọmọ ẹlòmíì ò mọ̀ ohun tó máa jẹ lẹ́nu nìkan ló ń rò. Aláti máa ní ìfaradà, culture of sacrifice, so that ọjọ́ ọ̀la yẹn kò ní bọ́ sí ìnira fún wọn, kò ní wá bọ́ sí ìlàkàkà fún àwọn ọmọ téèyàn bá bí. Torí kò sẹ́ni tó mọ ohun tó máa ṣẹlẹ̀ téèyàn bá kú. Wọ́n lè na ẹlòmíì ní, ó lè jẹ́ ẹlòmíì ìwà burúkú tó ti wù yẹn, màálù lọ́nà kan máa dá padà. Wọ́n á kọ́, wọ́n á nà igi láti Kaduna, wọ́n á nà dé Èkó. Tó bá ṣe pátán báyìí, Ọlọ́run á tún ní, a tún fẹ́ tún ẹ dá o. Màálù lẹ tún fẹ́ dá mi ní, ìwà ẹ̀ ò dáa. Màálù láti máa dẹ́ padà. Wọ́n á tún nà láti Calabar, wọ́n á lọ nà sọ́nà Kebbi. Wọ́n á kọ́ máa jẹ ìyà yẹn léraléra. Ọlọ́run ò ní ṣe lájá tó máa gbé sí White House. Kò ní ṣe lájá tó máa tọ́jú, tó máa fún wheel, torí ìwà ẹ̀ ò dáa. Nǹkan kékeré ó ti fẹ́ bá tèèyàn jẹ́. Ẹbí àti wọn jẹ́, gbá rẹ̀ sí wọn lára jẹ́. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ó ní ṣe pẹ̀lú ọjọ́ ọ̀la. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tó máa ju sáyé. Ṣùgbọ́n ká ní Ọlọ́run ṣí wa lójú, nǹkan tó Ọlọ́run fi jù wá lọ nìyẹn. Ohun tó máa rí lẹ́yìn yẹn, Ọlọ́run ò ní fún anybody. Tó bá débẹ̀ ló ṣe máa mọ̀ pé, ah, ká ní mo mọ̀ bá má ṣe. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn àdúgbò àti ìjọba, the government tí wọ́n choose. Ok, ẹni tẹ́ fẹ́ nìyẹn, àwa náà fọwọ́ sí. Wọ́n ní kó name street after me. Ọlọ́run ni kò ń ṣe mi. So.
Yes sir, ẹni tó bá débì àfi ọ̀tá Ọlọ́run nìkan àtọ̀tá ajé ló máa ní kí náà kọ́. Tó bá jẹ́ lásìkò tí gbogbo ìlú ń pariwo kò sówó ń ta, kò sówó lóde, lẹ́yìn lárú nǹkan báyìí mọ́lẹ̀. Ẹ̀rẹ̀ sọ́lẹ̀ kan pé ẹlẹ́fẹ́ dúpẹ́ fọ́lọ́ ni.
Tí n bá mi ò mọ iye fẹ́ sọ, lẹ́yìn pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, mo ní láti dúpẹ́ lọ́wọ́ àwọn fans mi. Nítorí wọ́n máa ń sọ̀rọ̀ kan ní àwọn ogun tó ń tinú ogun ṣẹ́. Ó wu Ọlọ́run bẹ́ẹ̀ ni.
Olórin kan ní tí n bá jẹ́ ìyà téèyàn kan ò jẹ rí, èmi náà jèrè téèyàn kan ò jẹ rí. Àmọ́ gbogbo bó ṣe fẹ́ rí náà, tínú ẹ bá ti mọ́ sí ohun tó bá ń ṣe, ó máa ma dàbí dán ni. Mi ì lè sọ pé ibi báyìí ni mo, iye báyìí ni mo kó jọ sí báyìí, àbí iye báyìí ni mo kó jọ tí mo mú tó wá ní mí lára tí mo fi kọ́lé. Mo kàn ń mu ibi tí mo kàn ń ṣe, mo dẹ̀ ń kọ́, mo dẹ̀ ń ṣe, mo ń kọ́. Mo ṣá mọ̀ pé gbogbo àpẹẹrẹ tí mo fi kọ́lé, ibi tí mo ti rówó, bí mo ṣe rówó, kò sí tó bò, kò sí tó pamọ́ fún everybody. Nígbà táà ń fi hàn náà, kí lè léyìí ṣe rí kankan. Nítorí gbogbo ayé ń ṣe jọ, tá à ń rí ṣe ń jìyẹn jọ, tá à ń show fíìmù yẹn, private premiere, ọpọlọ kan ni. So wọ́n ti pẹ̀gàn, wọ́n ti bú mi kí lè léyìí ṣe, èèyàn márùn-ún wo fíìmù ẹ̀, èèyàn 10, mi ì rí eléyìí rí o. Bọ̀bọ́ Yomi yóò ní tìjú o. Ó ló lọ show fíìmù bí kan èèyàn 10. Èmi dẹ̀ wò pé tèmi ń bá yín ta òun ṣe owó Nàìjíríà, owó Amẹ́ríkà. Tá a bá ṣẹ ni. So téèyàn 10 wá wo fíìmù mi, iye tó máa san, owó tẹ́ yẹ kẹ́ lọ fi wọlé ní hall tẹ́ máa fi wá wo fíìmù mi, ẹ jókòó nulẹ̀ yín, èmi máa bá yín.
Màá play ẹ̀ fún yín.
Màá play ẹ̀ fún yín. Ẹ máa wò mí nínú fíìmù. Ẹ kọ̀ mí sọ pé TV yín tóbi, ẹ dẹ̀ ní home theatre tó máa dún bíi sinimá. Ẹ bá mi gbélẹ̀. Tẹ́mi bá ti ń play fún yín, wọ́n ṣe ń wò mí lójú rẹ̀. Wọ́n ń wo fíìmù. Ah, ọ̀gá, ẹ máa ti fẹ́ kú. Ah, èmi rèé, èmi kú. Kò yé yín, inú wọn dùn. Ok, ah, tá bá ní ká lọ wò ó sinimá tòótọ́, a máa fi $50 wọlé. But nítorí pé ẹ gbé wá bá wa nulẹ̀, èmi máa fún yín ní $200. Eléyà mú 200. At the end of the day, owó tí máa nínú yàrá èèyàn kan, òun ni sinimá bíi mẹ́ta tó bá kún bámú Nàìjíríà. So kí lèèyàn fẹ́? Tọ́lọ́run bá fún yàn ní ọpọlọ yẹn àti ìmọ̀ yẹn, ó ní ṣe pẹ̀lú ìwà tó ti ń wù bọ̀ sẹ́yìn. Torí mo sọ lẹ́ẹ̀kan, èèyàn ń wojú, Ọlọ́run wọkàn. Ó yé yín, èmi ò mọ bọ́lọ́run ṣe ṣe. Ọlọ́run ò dẹ̀ lè gbà lọ́wọ́ mi. Kò dẹ̀ sí nǹkan kan tó lè gbà lọ́wọ́ mi. Àìsàn ò lè gbà lọ́wọ́ mi. Èmi bá dàgbà tí mo ti sọ pàtì tó lè sinmi sí, tí bá dàgbà, má dẹ̀ dàgbà. Máa gbádùn ilé yìí, máa gbádùn ẹbí wèrè. Mo máa, kò ṣe pé bóyá àkọ́kọ́ wà ń bẹ̀ pé mo kàn ń ṣe tọ́lọ́run fi parí ẹ̀. Òun ni mo ṣe jẹ́ kí ẹ ṣáà rí. Kò ṣe pé bóyá a lọ dẹ́ngẹ́pó, àbá package, àbá live fake life. Torí ó ti ṣe é, ẹ mọ̀, ọmọ sọ pé àwọn ọkùnrin àkínkọ́lé, àwọn ọkùnrin tíátà àríṣe, àwọn tó sọ yẹn, tó bá láwọn ọkùnrin tíátà ò rí ṣe, ẹ fi hàn wọ́n. Pé ìtàn ti yí padà o, àwa ti ń rí ṣe o.
Orí ti change.
Torí pé àwọn fans yẹn náà lọ dúró, tán dúró tì mí. And they did wonderfully well. Ní Canada, l'America àti UK, wọ́n jáde tán. Nígbà tójú ogun lé ní tí nǹkan, Ọlọ́run ni, ó ṣe mí náà.
Bàbá, káfílẹ̀ káfí ṣe káfí káṣẹ̀ ńlẹ̀. A rí pé strategy yìí lò ó pé àrírú ẹ̀ rí pé èèyàn ń gbàṣọ lọ báyàn, ẹ̀yin invite wọn one on one. Ẹ tún ní eléyìí náà tẹ́tún lọ ń ṣò nínú ilé sílé. Ṣé ìwé tẹ́ ẹ kà lélẹ́yìí ni àbí bàbá kan ló wà ń gbẹ̀gẹ́ tó ní Yomi ṣe báyìí ní báyìí?
Tó bá jẹ́ pé èèyàn kan ló sọ fún mi pé kí n ṣe bẹ́ẹ̀, ṣé o pé ìgbà tó tiẹ̀ ti kọ́kọ́ sọ fún mi yẹn ló máa ti kọ́kọ́ sú mi. Pé, ah, irú tó bá jẹ́ pé Ifá ló sọ, ah, Ifá, ṣó mo fẹ́, o fẹ́ punish mi ni? Kí ni mo ṣe? Tí bá ṣe yẹn dẹ̀ foríjì mi. Tó bá yẹ pásítọ̀ ló ní ẹ máa rìn gan o. Ẹ ṣe àríwá àwọn ọmọ, but gbogbo ẹ̀ náà, ẹ ká sọ pé Ọlọ́run ọba ló ṣá mi sí. But torí Ọlọ́run ò fẹ́ pidán, kò fẹ́ kọ́ máa sọ pé irọ́ ni, bóyá cocaine ló gbé, irọ́ ni, bóyá àwọn kìnnìkan ni. Ọlọ́run ní ẹ máa rí, o wà tún wá ní, ọ̀ ní rí ìnira yẹn. Àwọn èèyàn ló ń bá mi kẹ́dùn pé ṣé kò máa rẹ̀? Èmi dẹ̀ ń gbádùn ara mi lọ. Mo tún ti dé sí Nàìjíríà. Ẹ wo gbogbo tour tí mo lọ. Mo ṣe ń land báyìí pẹ̀rẹ̀. January 1st to 8, plane mẹ́sàn-án ni mo wọ̀ l'Amẹ́ríkà. Plane mẹ́sàn-án. Torí pé mo ń show fíìmù káàkiri. January 1st táwọn èèyàn ń gbádùn Happy New Year, èmi ń show fíìmù káàkiri. Ẹni tó kọ́kọ́ wo fíìmù mi ní January 1st, 1 million ló nà.
Kí ló kọ fíìmù náà?
Ibi Ọmọ ni, kò sí jáde. Fíìmù tí ò sí jáde tèmi ti fi kọ́lé tí mo fi kọ́ gbogbo ẹ̀. Ẹ jọ kí lára bó bá wù ìkẹwò tó. Àní ẹ tiẹ̀, báwo lẹ ṣe ní ìwà tí èèyàn fi kọ́lé? Bẹ́ẹ̀ tiẹ̀ wò torí kọ̀ọ̀kan ẹ̀ wò wáyé pé fíìmù Kọ́lé tó fi kọ́lé.
Kí ló wà ń bẹ̀? Kí ló wà ń bẹ̀?
Kí ló fẹ́ wò ká bọ́ọ̀sì bọ́ sí Ọlọ́run bá bọ̀. Ẹ jọ, jọ òní rẹ̀ ti ṣẹlẹ̀ gbẹ̀yìn. Èmi kọ́, gbogbo yẹn ò ń ṣe nǹkan tí even ìyá tó bí mi àti bàbá tó bí mi gan, tó wọn lè rí tán. Tó bá dé stage kan, Ọlọ́run máa fàyè lẹ̀ pé kò sí bó ṣe fẹ́ máa lọ gbọ́ tó àbò ní kinní kan. Fàyè mi Ọlọ́run lẹ̀. Mo dẹ̀ débẹ̀, Ọlọ́run sọ pé kó tó filẹ̀ mi kan máa fi ààyè yẹn lẹ̀. Ẹ filẹ̀ fún Ọlọ́run ló dá sí area ló jáde tán. Tó ti yé yín? Ìyá Ọlọ́run ni, èmi ò mọ bóyá ṣe o. Torí mi ń tọ̀yàn. Kò sẹ́ni tó sọ mi pé kòlòkòlò, ó yá máa lọ o, owó máa rówó ń bí o, ọmọ mi kò sí. Tó bá yẹ pọ́n sọ fún mi pé màá lọ káàkiri, irú invitation tí mò ń pín káàkiri yẹn, á láti pọ́nra wa lé.
O lè máa pa àwọn èèyàn kankan, máa pè ẹ́ text message, hello, show kan wọ́n jọ ẹ́ lójú, wọ́n á receive ẹ pé, "Ah, tó fi pọ́n mi létò, èmi náà pọ́n ẹ lé padà." Tó sì yẹ yín, ọlọ́dẹ ṣe gbogbo ìrọ̀rùn. Mi ò ṣàárẹ̀ lójú ọ̀nà, mi ò l'accident lójú ọ̀nà, mi ò ṣe kankan. Ṣé mi tú ni ẹ̀jọ̀? Ṣé mi ni?
Ọlọ́run ni.
Àṣà àwọn tó wà ń ṣe, mi fi yọ wọn tó ń ṣò sinimá wọn náà l'accident bẹ́ẹ̀, ilé kan wó, wàhálà ṣẹlẹ̀ ńbẹ̀, gbogbo bá ṣe lọ káàkiri ẹgbàriwo, ṣé ìwà ìjàmbá ṣẹlẹ̀, nǹkan kan ò ṣẹlẹ̀, èmi kọ́, Ọlọ́run.
Sir, kí ni ìmọ̀ràn yín fún àwọn tó ń bọ̀ lẹ́yìn, sir?
Ah, ẹni tó ń bọ̀ lẹ́yìn náà, kó ṣàmọ̀ pé sùúrù òun ni bàbá ìwà. Tó bá ní sùúrù, tó lọ́lọ́run, tó dẹ̀ ní ìtẹríba tó pọ̀, ó máa ó yẹ yín, kó dẹ̀ jẹ́ kínú ẹ mọ́. Gbogbo nǹkan tó bá ṣe, tó bá wà lóyà sínú ẹ̀ ò bá ti mọ́, wọ́n ní inú mímọ́ jàjògùn. O ò lè fẹ́ ga àbí kó fẹ́ débi òkè kínú ẹ má mọ́, kó má tún fọgbọ́n àti sùúrù ṣe, torí pé gbogbo nǹkan lé ayé kọ́ ni wàdùwàdù, gbogbo nǹkan lé ayé kọ́ ni ògùn, gbogbo nǹkan lé ayé kọ́ ni àdúrà tún máa ń ṣe. Ẹ jẹ́ àsòtọ́ yẹn fúnra wa, torí pé Nàìjíríà ẹ̀mọ̀ káwa ní gbogbo nǹkan àdúrà ni. Ẹ ní good fibre, ẹ ní good network, ẹ máa gbàdúrà kí ringtone wá. Ẹ jọ, tẹ bá provide a good network, tẹ fi nǹkan sínú ilẹ̀, ẹ wáyà tó yẹ kẹ́ gbé sábẹ́ ilẹ̀, network ìrọ̀rùn ló máa wá, ó máa ti pọ̀ jù wá gan, ó máa speed. Nígbà tẹ ìjọba ò ṣètò ẹ̀, ẹ máa gbàdúrà pé ìwọ náà bá jẹ́ kó ring o, jẹ́ kó ring o. Gbogbo nǹkan kọ́ ni àdúrà. Èmi wà ṣeun tó yẹ kó ṣe lásìkò nígbà tó ṣe kíni tó níyì.
Fún àǹfààní àwọn tí ó wà wọn ní káwọn sí náà sọ̀rọ̀ kọ̀ báyìí, kí ni àwọn challenges tẹ face nígbà tẹ ń ṣe ìlọ́wọ́?
Ẹ òórùn mú àlè sọ gbogbo ẹ̀, because tàbá jókòó, èmi gan gbádùn ibẹ̀ yín gbádùn mi, but mo ṣe dúró yẹn náà, energy náà wá, ẹ máa jó lọ́sàn tó sì yẹn, ẹ máa wájọ mi, ẹ máa ṣe interview, ẹ lé gbogbo ẹ lẹ́nìí tó sì yẹn.
Thank you, God bless you.
All right.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.